Mo máa láìkì tí bá kọrin kí n máa fọ́ọ̀mù lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ má bínú.
Ọ̀gbàgbà tó gbọ́ ẹ̀. Àjàó.
Àjàó mi. Èmi ni businessman client mi rè o. Èyí ọ̀gá ẹ̀dá fún mi jẹ́ lára àwọn ọrùn. Àjàó ra ìmì ọmọ mi ò yípa.
Wọ́n ti gbà.
Nọ́tì ká ọmọ mi Àjàó. Nọ́tì ká ọmọ mi Àjàó. Pápá nọ́tì ká ọmọ mi Àjàó. Nọ́tì ká ọmọ mi
Àjàó.
Tọ́jú sádò tù mí Ìṣọ̀lá. Tọ́jú sádò tù mí.
Ìṣọ̀lá. Ẹ wọ́n sì wọ́n sì wọ́n sì
Ṣètọ́jú sádò tù mí Ìṣọ̀lá. Tọ́jú sádò tù mí.
Ìṣọ̀lá.
Tọ́jú àròlé sábò mi aṣíwájú ọ̀ṣọ́gbọ̀dúgba. Sábò mi aṣíwájú ọ̀ṣọ́gbọ̀dúgba. Oyè tó bá wọn ní kálukú lọ́wọ́ ìkó dárúkọ máa fi jẹ́. Tọ́pẹ́ta ní ọmọ orin fújì music.
Orin ni.
Ta ní ọmọ orin fújì music?
Orin ni.
Ọbẹ̀ nínú nákọ̀dé yìí tó mọ̀ lọ́nà.
Orin ni.
Orin Síkírà Àyìndé Abájẹ́ Barrister.
Orin ni.
Orin Kọ̀lìtà Ìlàmì Kébé Kúwárà.
Orin ni.
Orin wá sí wáyìndé ọmọ tó wọ̀ lára.
Orin ni.
Èmi ni King of Music Thompson. Talẹ̀talẹ̀ fi wé, ẹgbọ́n ṣọlá fi wé, sẹ́ni talẹ̀ fi wé. Ṣùdí kẹ́sì ibi ìdáná, ọ̀bọ̀ ni lòṣùpá, ìrẹ́jú tó pàwọ́, ọ̀bọ̀ ni lòṣùpá. Ṣùdí kẹ́sì ibi ìdáná, ọ̀bọ̀ ni lòṣùpá, ìrẹ́jú tó pàwọ́, ọ̀bọ̀ ni lòṣùpá. Lórí TikTok, Instagram, ọ̀bọ̀ ni lòṣùpá, oníwà náà máa gbọ̀ fún, ọ̀bọ̀ ni lòṣùpá. Lórí TikTok, Instagram, ọ̀bọ̀ ni lòṣùpá, oníwà náà máa gbọ̀ fún, ọ̀bọ̀ ni lòṣùpá.